Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Nǹkan tí mo fẹ́ sọ yìí, tí bá ti sọ̀rọ̀ mi, kò ń ṣe dandan ni pé kéèyàn gbọ́ àbí kẹ́ gbà. Ẹ lè ní contrary opinion, ẹ lè ní ọ̀rọ̀, ẹ lè, you don't have to take to whatever tí mo bá ń sọ or everything tí mo bá ń sọ. Nǹkan tèmi, opinion tèmi ni, kò ń ṣe dandan ni kò gbà á. Ṣó ti yé yín? But ẹ má try láti change me, because etí mi di gan, mi ready láti change sí anything. Ẹ má try láti change mi. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ kíní kan pé èmi mo hate evil bí poison ni. Mi dẹ̀ kí n fẹ́ kéèyàn sunkún. Méjì yẹn ó ti tó mi. Kò ń ṣe dandan ní kẹ́ gba nǹkan tí mo bá sọ. Àwọn tó bá lọ́gbọ́n, mo ṣe ní pé ẹni tí ò bá ní àròjinlẹ̀, tí ò bá ní ọpọlọ, tí ò bá lè think outside the box, ẹni tí ò bá lè ronú 15 years sílẹ̀, kó má tẹ̀lé mi. It's no point. Ẹni tó bá yẹ pé ibi tó bá wà lójú kan, ibẹ̀ náà ló lè rò, kò need kó tẹ̀lé mi, kò need kó tiẹ̀ máa gbọ́rọ̀ mi. Àwọn tó bá gbọ́rọ̀ mi, àwọn tó lè ronú, àwọn tó lè sùn kàkà, tó máa ronú jinlẹ̀ ní kó gbọ́rọ̀ mi. So ìyẹn gbọ́ tìta òjòkó. Ní tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, gbogbo ẹ̀yin obìnrin àtẹ̀yin ọkùnrin, àwọn nǹkan kan àwọn èèyàn ò gbúdọ̀ manage ẹ̀ tíyàn bá ń lọlé ọkọ. Àwọn nǹkan wà tó lè manage, àwọn nǹkan wà tó ò tiẹ̀ gbúdọ̀, ó gbúdọ̀ gbìyànjú láti manage ẹ̀. Kódà owó gan, ó sì lè manage pẹ̀lú ọkùnrin tó bá rí pé ó ní prospect, pé ọkùnrin yẹn ní prospect, pé òkè ó bóyá ó kàwé, ó kọ́ṣẹ́, ó dẹ̀ já kíkanjú ọkùnrin, orí pé bẹ́ẹ̀ ṣe bá ṣe ń rìnrìn àjò yẹn, ẹ̀yin méjèèjì ẹ jọ fọwọ́wọ́wọ́, ẹ jọ dìde, o lè manage, ló lè fẹ́ rú ọkọ bẹ́ẹ̀. But obìnrin kankan ò gbúdọ̀ manage okó. Obìnrin kankan ò gbúdọ̀ manage okó ọkùnrin. Tó bá ti fẹ́ fún èèyàn tẹ́ ẹ ti dóra yín, tó ti rí pé okó ẹ̀ ò ká ẹ, tó ti rí pé okó ẹ̀ ò le dáadáa àbí kò ṣe dáadáa, má manage, torí okó tó bá dó lọ́nà, okó tó bá dó lọ́nà tí ò bá ká ẹ, tí ò dẹ̀ le dáadáa, okó ó máa máa lọlẹ̀ sí ni, ó máa máa depreciate. Anything tó bá bá, ó máa máa worse sí ni, torí ọkùnrin máa máa dàgbà sí ni. Okó tó bá le, tí ò bá le dáadáa lọ́nà, tó jẹ́ pé tó bá dó ẹ, ọkùnrin tí ò mọ̀ bó dó nígbà tẹ́ wà lọ́nà kó lè mọ ẹ́ dó nígbà tẹ́ bá fẹ́ra yín. Ọ̀nà àti ṣe àgbèrè ló ti ń gbé sílẹ̀ fúnra ẹ̀, ọ̀nà àti yan àlè, ọ̀nà àti rójú mi ń ta. Má manage àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn kì í manage lọ sílé ọkọ. Má tanra ẹ. Àwọn nǹkan báyẹn, wọn kì í ṣe pity party. Wọn kì í sọ pé bóyá mo dẹ̀ ti pẹ́ o, a dẹ̀ ti wà pọ̀ ti pẹ́ o. Tí okó ẹ̀ ò bá ti ràn ẹ́, ẹ lè máa tó bá yẹ pé o ò lẹ́lòmí, ò dẹ̀ fẹ́ dókó káàkiri, ó bóyá o ò fẹ́ o kàn ó lè fiṣu sínú ọkọ̀ máa wọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí okó ọkùnrin ò bá ti ràn ẹ́, má wulẹ̀ sọ wípé o fẹ́ fẹ́, mo fẹ́ manage fẹ́, torí tó bá lóo fẹ́ nítorí owó, oṣù máa padà lọ dókò mí ń ta. Àwọn okó kan wà tó jẹ́ pé tí wọ́n bá lè báyìí, orí ẹ̀ máa máa dán sànsàn ní wọ́gán wá. Tó bá worú àwọn okó yẹn, tó bá nírú ọkùnrin tó ẹ̀yin náà mọrú àwọn okó tó jẹ́ wípé èèyàn lè ti torí ẹ̀ sọ pé bí òun bá tiẹ̀ ló máa ti torí okó yìí fẹ́ bẹ́ẹ̀. Má ever manage okó pé èèyàn bí ó fẹ́ ọkùnrin, ẹ̀yin dóra yín lọ́nà, okó ẹ̀ ò lè tààrà. Tó bá ó bá tiẹ̀ lóko ńlá, kò mọ́ lò. Kó ṣe pé bí àkókò tóbi, bó bá ní kékeré, kò mọ́ lò. Ṣé ó lè set okó síbi tó yẹ kó set ẹ̀ sí? Àwọn okó kan wà tí wọ́n bá set ẹ̀ dáadáa sí ara ẹ̀, ó tóbi o, ó kéré o, tó bá wo ara ẹ̀, wá ṣe wàá mọ̀ pé nǹkan wo ara ẹ̀. Àwọn okó kan wà tó bá le tán, níbo orí ẹ̀ ṣe máa máa dán sànsàn, inú ẹ̀ àgọ́ wọ́n tó gbé sí ẹ lára gan, inú ẹ̀ máa dùn sílẹ̀ pé ṣé wọ́n ló fẹ́ dóró àwọn okó yìí. Tí okó tó bá ń dó ò bá ti kún ojú òṣùwọ̀n, tí ò ti fọ̀ sí category yẹn, má wulẹ̀ sọ pé o fẹ́ fẹ́ ọkọ yẹn, nítorí okó yẹn ó máa máa bẹ̀rẹ̀ sí, ó máa máa lọ́lẹ̀ sí ni. Gbogbo àìsàn tó bá wà lára okó yẹn tẹ́lẹ̀, bó bá jẹ́ pé okó tí ò le dáadáa, kò ní, ó máa máa nílé ẹ̀ náà máa máa lọ sílẹ̀ sí ni, débi pé tó bá yá, kò ní le mọ́. Nígbà yẹn, ó máa padà dèrò orí street padà ni. Wọn ò kí ń manage okó ọkùnrin, torí ó tí ń bá rí mi ò kí ń sọ. Gbogbo ẹ̀yin tẹ́ máa ní, ẹ máa bèèrè lọ́yìn pé ṣé ẹ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Ẹ mo rí bẹ́ẹ̀, ẹ mo rò pé ó lè better. Kò lè get better, torí age máa máa setting. Ní béjì bá dẹ̀ ṣe ń setting, gbogbo èmi ni agbára okó máa máa dínkù ní tó bá yẹ pé ó ti ń dínkù tẹ́lẹ̀. Ẹlòmíì Age ò ṣe nǹkan kan fún bọ̀. Tí age bá ti ń setting, tó dẹ̀ ti rí pé agbára okó yẹn dínkù kó o tó fẹ́, ó máa máa dínkù sí ni. So má manage okó fẹ́ ọkùnrin. Àwọn okó kan wà tí ẹ pé tó bá gbé wọn dání, wàá rí pé kò le dáadáa. Kò sí bó ṣe lè bá ṣeré, wàá rí pé tó kó bá le tán, tó bá ràn tán gan, tó bá tà láti sọ pé bóyá ṣe mọ̀ pé tó kó, ẹ wo bí flesh mi ṣe rí sìn. Tí okó bá le tán, tó bá try láti bu flesh ara ẹ̀ báyìí, kò ní bù, ó máa le síbẹ̀ bí ìgbà tí òkúta ni. Tó bá le tán, tó bá try láti bù báyìí, kò ní bù rárá, ó máa le síbẹ̀ níbo. Okó tí ò bá le dáadáa ló sì lè máa rí flesh ẹ̀, ló sì lè máa rí báyìí. Tí okó ò bá le dáadáa, o ò dẹ̀ lè. Àwọn míì gan, okó wọn máa le dáadáa, ṣùgbọ́n wọn ò mọ bó ṣe ń set ẹ̀ sára obìnrin. Okó tí wọ́n bá ti set sí ara ẹ̀, tó ò ti mọ̀ pé nǹkan wọlé sí ẹ lára, kó tiẹ̀ feel ẹ̀, kó ṣe kò ṣe pé bí a kò le bó ṣe position ẹ̀, bó ṣe set ẹ̀. Okó tó bá ti gbé síta tó le dáadáa, tó sì ń rí ẹran bù lára ẹ̀, kò le tó, má settle, má lọ fẹ́ irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn. Okó tó bá le tán, tó sì ń rẹ́ran bù lára ẹ̀, okó tí ò dán sánsan nígbà tó le tán, kó máa dán sán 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 sán, o má wulẹ̀ sọ pé o fẹ́ lọ fẹ́ irú ọkùnrin yẹn kó lọ manage. Má fojú kòkòrò. Ọ̀nà àti ṣàgbèrè, ọ̀nà àti ṣèṣekúṣe, òun ló ti ń fẹ́ sílẹ̀ fúnra rẹ̀. Mo ò gbúdọ̀, obìnrin kankan ò gbúdọ̀ manage okó pé mo fẹ́ fẹ́ ọkùnrin ẹ, okó yẹn á padà lé. Kó lè padà lé, kó lè padà lé. Tọ́lọ̀ bá wá lọ ṣe, tó bá lọ jẹ́ obìnrin tí ò níwà, tí ìwà ẹ máa ń pa okó tí ẹ bá bá ẹ. So obìnrin kankan ò gbúdọ̀ manage okó. Tí okó bá le tán, okó tó bá sì lè bu flesh lára ẹ̀, kó mọ̀ pé kò gbádùn, kò le dáadáa. Okó tó máa le tán, tí adé orí ẹ̀ ò ní máa dán sánsan, àwọn okó tó máa le tó jẹ́ wípé wọ́n á sì máa dàbẹ́ ni pé bóyá ebi ti pa okó yẹn, wọn ò bọ́ dáadáa, má settle fún okó bẹ́ẹ̀. Àwọn okó tó máa le tó sì máa rí flesh bù lára ẹ̀, má settle fún okó bẹ́ẹ̀. Àwọn okó tí ẹ pé wọ́n fẹ́ fi sínú, wọ́n fẹ́ fi dó ẹ, wọn ò lè set ẹ̀ sí ibi, wọn ò lè set appropriately débi pé tó bá set ẹ̀ sínú òbò ẹ̀ báyìí, wàá ṣe àbí wàá ṣe ah, wàá mọ̀ pé nǹkan kan wọ ara ẹ̀, kò ń ṣe pé ó tóbi, torí wọ́n gbé síbi tó yẹ kó gbé sí ló gbé sí. Kó ti mọ̀ pé irú ọkùnrin yẹn ò lè mọ̀ òbódó. Má fìtìjú kárùn ẹ, ó ti pẹ́, ó ti ṣe kinní kan. Àwọn olóko straight, àwọn olóko tẹ́ pé straight to the point, straight to the heart ni. Wọn ò ní bó ṣe máa ń, wọn ò mọ bó ṣe máa ń, ẹ mọ̀ bó ṣe máa ń maneuver. Àwọn okó tí wọn ò lè maneuver jọ, nítorí Ọlọ́run, má settle fún okó yẹn, torí ó máa padà lọ ṣàgbèrè. Tí n bá rí, mi ò kí ń sọ. Mo ní reason tí mo ṣe ń sọ. Ẹ̀yin ọkùnrin náà, òbò tẹ́ ẹ bá ti dó tí ò lè grip okó yín láti níta, òbò obìnrin tí ò lè fi òbò control okó, tí ò lè flex muscle sára okó yín, ẹ má fìtìjú fẹ́. Torí tẹ́ ẹ bá fẹ́ obìnrin tí ò tí tó wà lọ́nà, tẹ́ ẹ ń dóra yín, tí tẹ́ ẹ wà sensitive sí òbò ẹ̀, tí òwe òbò ẹ̀ wà sensitive sí yín, tó yẹ pé kò lè fi òbò control okó yín, òbò ẹ̀ ò lè grip okó yín dáadáa, tó jẹ́ wípé kò lè flex muscle kó fi control okó yín, tó jẹ́ pé ẹ̀ ń do, ẹ máa kẹ máa dó obìnrin, kẹ má lè máa sọ pé ẹ gbàgbára ẹ̀mí mímọ́. Àwọn òbò kan wà tó bá wọnú ẹ̀ báyìí, wàá máa speak in tongue ni. Òbò tó bá ti ń dó lọ́nà tó lè speak in tongue, tí ẹ̀mí mímọ́ ò lè sọ̀kalẹ̀ sí ẹ àwọn ẹ̀, má wulẹ̀ fi ìtìjú kárùn kó fẹ́rù obìnrin yẹn, because irú obìnrin yẹn ó máa padà pa lẹ́kún ni. Torí bó bá ṣe ń bímọ sí, lòbò yẹn máa máa fẹ̀ sí, ló máa máa lose kíní ẹ̀ sí, ló máa máa lose ẹ sensitivity ẹ̀ sí. And at the end of the day, wàá máa wóbò míì. Ó lè jẹ́ pé lẹ́yìn ìgbà tó bá bímọ tán, lòbò yẹn ò ní wà sensitive sí ẹ mọ́. Ìbànújẹ́ á bẹ̀rẹ̀ sí ní wọnú ayé obìnrin yẹn láti ilẹ̀. Ìwọ náà wàá déèyàn burúkú. Òbò tí ò bá ti grip okó ẹ láti ilẹ̀, òbò tí ò bá ti ní sensitivity láti ilẹ̀, òbò tí elasticity ò bá ti ṣiṣẹ́ dáadáa láti ilẹ̀, má wulẹ̀ fẹ́rú obìnrin náà. Ẹ má fẹ́rú obìnrin náà. Ẹ má jẹ́ ká máa tanra wa. Kò ṣe dandan ní kẹ́ gbà o. You may have a contrary opinion. Kò ṣe dandan ní kẹ́ gbà, but obìnrin ò gbúdọ̀ manage okó ọkùnrin kankan lọ́nà, torí tẹ́ bá manage ẹ̀, ó máa padà lọ dókòǹtà ni. Okó tó bá ti le dáadáa, kò yẹ kó ní flesh tó lè bù. Tí okó ọkọ, tí okó ẹni tó ń date, tó bá ti le débi wípé tó bá ti di wípé ó ti lè máa bu flesh lára ẹ̀ báyìí, tí ò le, tí kò ràn dáadáa, tó yóò sì lè máa rí flesh lára ṣe rí báyìí, kó mọ̀ pé Okó yẹn ó máa agbára ẹ̀ máa dínkù bó ṣe ń dàgbà sí ni. Tó bá yá, kò ní ràn ẹ́ mọ́. A dẹ̀ ní appetite wa high jura wa lọ. Okó tí ò bá ti ní kìmí, má settle fún. O lè settle fún pẹ̀lú ọkùnrin tí kò bá lówó púpọ̀ lọ́wọ́ bẹ̀, torí pé ó ní prospect, torí pé ó máa ọjọ́ iwájú ẹ̀dá ìjọ máa ṣiṣẹ́ nǹkan kan, fine. But wípé ọ̀rọ̀ okó àti ọ̀rọ̀ òbò tí ò lè grip okó dáadáa lọ́nà, wàláì, kò lè rí okó grip tó bá wọlé. Obìnrin tí ò lè fi òbò ẹ̀, tí ò lè flex, tí ò lè tighten muscle òbò ẹ̀ mọ́ okó, kò lè mọ́ṣe tó bá wọlé, tó nígbà tó bá ti bẹ̀rẹ̀ sí ní bímọ, agbára òbò yẹn náà máa dínkù, àfi tó bá jẹ́ pé wọ́n gbọ́mọ jáde nínú ẹ̀ tí ọmọ ò gba òbò ẹ̀ jáde. So ẹ má jẹ́ ká tanra wa, ẹ jẹ́ ká mú lókùnkúndùn. Ẹ máa rí mi léni lágbára Ọlọ́run. Mo wà less busy léni, so a máa ṣe show léni ní agbára Ọlọ́run. Tá a dẹ̀ máa gbéyẹ̀wò ní wípé ṣé ọkùnrin tí ò tọ́jú obìnrin ìjó lè lè claim lórí òbò ìyàwó ẹ̀ 100%? Obìnrin náà tí ò tọ́jú ọkùnrin, ìjó lè lay claim lórí ẹ̀, lórí ọkọ ẹ̀ 100%, lórí okó ọkọ ẹ̀? Mọ reason? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ń jìyà lọ́wọ́ obìnrin. Ẹ máa fẹ́ wọn, ẹ máa gba ring lọ́wọ́ wọn, ẹ dẹ̀ ní ṣe ẹ̀tọ́ yín. Obìnrin, àwọn ọkùnrin tó dẹ̀ ń jìyà yìí, àwọn ọkùnrin tó gentle, tó calm ni. Àwọn èyí tí wọ́n ya wèrè gidi, ẹ kì í fìyà jẹ wọn, tí wọ́n nice sí yín, ẹ máa wá ojú rere wọn lójú méjèèjì. Bá àwọn èyí tí wọ́n nice, ẹ ń fìyà jẹ wọn, ẹ ń fìyà jẹ wọn. Ẹ fi ring tó bá fún yín, ẹ fi sí wọn sí, ẹ fi wọ́n sínú bondage. Ẹ ṣiṣẹ́ ring tí àwọn ọmọ táwọn ọkùnrin yìí fún yín. Tí n bá rí, mi ò kí ń sọ. Tí n bá dé nírọ̀lẹ́ àbí lọ́sàn-án, àá padà wá sọ̀rọ̀. Shabarikolo.com, ẹ jọ̀ọ́, ẹ lọ register ń bẹ. Any kind of relationship tó bá fẹ́, ó wà ń bẹ. Ìwọ obìnrin, má manage oko o. Tí n bá rí, mi ò kí ń sọ o. Ìwọ ọkùnrin náà, má manage òbò o. Òbò tí ò bá ti wù ẹ́, tí ò gbé fúkẹ́ lọ́nà, má wulẹ̀ sọ wípé o fẹ́ fẹ́ sílé o. Okó tí ò bá ti le dáadáa lọ́nà, okó tí adé orí ẹ̀ ò bá ti dán sánsan nígbà tẹ̀ ń dora tó nígbà tó le tán, kò ń ṣe okó tó ní kìmí, kò ń ṣe okó tó wà healthy o. It doesn't matter pé bóyá ó kéré àbó tóbi. Ọkùnrin tí ò bá ti lè maneuver okó nínú òbò, tí ò lè maneuver okó nínú òbò, tí ò mọ bó ṣe lè set okó kóbìnrin gbìn pé kò ń ṣègbà tó bá tóbi o, ọkùnrin yẹn kò lè mọ ẹ́ dó dáadáa, ó máa padà lọ yàn lé ní o. Ire o, ó dàbọ̀.